Èèyàn kì í borí lórí àwọn èrò búburú nípa wípé èèyàn ó sọ wípé, "Ah, nǹkan yẹn mi ò sì ní rò, mi ò ní rò." Tí èrò yẹn bá wá, rárá, mi ò rò rárá. Kò ń ṣe bó yẹn ṣe ń borí èrò búburú nìyẹn. Bí èèyàn ṣe ń borí èrò búburú ni pé kéèyàn má fi àǹfààní sílẹ̀ fún àwọn ọ̀nà tí àwọn èrò búburú yẹn máa ń gbà wá. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a gbórúkọ yín ga o. A yìn lógo lọ́pọ̀lọpọ̀ nítorí àǹfààní tí ẹ fún wa láti jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín àti agbára tó ń gbénú ọ̀rọ̀ yín náà láti lè sọ wá di olùṣe rẹ̀. A gbàdúrà kí bá ṣe ń lọ náà ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa ràn wá lọ́wọ́ láti rí ìfẹ́ yín nínú ọ̀rọ̀ yín, kí ọ̀rọ̀ yín ó lè yí ayé wa padà. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa. Òní ní ẹ̀kọ́ kẹsàn-án nínú àkórí ẹ̀kọ́ tó sọ pé ìdánwò àti ìdojúkọ. Oríṣiríṣi àwọn nǹkan ni a ti bára wa sọ nínú ẹ̀kọ́ yìí. Láti bí ẹ̀kọ́ bíi méjì sẹ́yìn ní ìsìn, mo ti ń sọ nípa ìdánwò nípa iṣẹ́ ti ara. Yẹn ni pé àwọn nǹkan tó jẹ́ wípé ó ń gbà wá nímọ̀ràn láti ṣẹ̀ sí Ọlọ́run. Àwọn nǹkan tó jẹ́ pé bí ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara tó jẹ́ wípé wọ́n máa ń gbà wá nímọ̀ràn láti ṣẹ̀ sí Ọlọ́run, tó máa ń fi àwọn èrò tí kò tọ́ sí wa lọ́kàn, bí a ṣe lè borí àwọn nǹkan yẹn. A ti sọ fún wa nípa bí Jésù Kristi bó ṣe lo àti kọ́ wípé láti borí àwọn nǹkan yẹn. Lénìí, àwọn nǹkan tí mo tún fẹ́ fi hàn wá nínú ọ̀rọ̀ Ọlọ́run, nínú ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ yìí, ìwé yìí tí fún ọdún 2022 tí ọdún 2023, a ó sọ fún wa bí a ṣe lè rí ti ọdún 2023 bí ó ṣe lè tẹ̀ wá lọ́wọ́. Ṣùgbọ́n nínú ọdún 2022 òun náà ni a sì ń lò ní wákàtí ọ̀wọ̀ yìí. A sọ nínú ìwé yẹn, a sọ wípé láti ọjọ́ bíi mélòó kan sẹ́yìn ni a ti ń ṣàlàyé wípé kò sí ẹnìkan tó ga ju ìdánwò lọ. Kò sí ẹnìkan tó ga ju ìdánwò lọ. Nítorí pé tá a bá lè dán Jésù Kristi wò, a jẹ́ pé a ó dán wa náà wò. Mo tiẹ̀ máa ń sọ fún wa wípé onígbàgbọ́ tí ò ń bá rí ìdánwò, nínú kó jẹ́ pé ẹni yẹn tiẹ̀ ti ṣubú sínú ìdánwò gan, ṣùgbọ́n tó jẹ́ wípé ìgbésí ayé Kìrìsìtẹ́nì rẹ̀, ìgbésí ayé ìbáṣepọ̀ rẹ̀ pẹ̀lú Ọlọ́run, ó mẹ́hẹ̀ débi wípé kò tiẹ̀ mọ̀ pé òun tiẹ̀ ti ṣubú gan sínú ìdánwò. Nítorí náà, gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, ẹni onígbàgbọ́ tó bá jẹ́ wípé ó nífẹ̀ẹ́ Ọlọ́run lọ́kàn, tó sì jẹ́ pé ó ń rìn ní ọ̀nà Ọlọ́run, a ó rí pé a ó máa rí ìdánwò, a ó máa rí àwọn nǹkan tó jẹ́ pé yóò máa fà wá, yóò fẹ́ fà wá kúrò nínú ìfẹ́ Ọlọ́run tó péye. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé a fi ń ṣe ẹ̀kọ́ nìyí. Àtọ̀ wípé nígbà tí Jésù ń gba àwẹ̀ lọ́wọ́ ni Èṣù dán wò. Ẹ̀kọ́ pàtàkì ni èyí kọ́ wa. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni a máa ń rò wípé ní ìwọ̀n ìgbà tó bá jẹ́ wípé à ń gba àwẹ̀ àti àdúrà ni a jẹ́ mímọ́ jùlọ tàbí wà nínú ẹ̀mí jùlọ. A ó rí i pé ìdí ẹ̀ jẹ́ kí a sọ eléyìí nínú ẹ̀kọ́ yìí ó ní wípé ṣé mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ wa a máa ń gbàwẹ̀, a sì máa ń gbàdúrà gẹ́gẹ́ bí onígbàgbọ́, nǹkan tó tọ́ láti ṣe ni. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká ní lọ́kàn ó ní wípé nínú ìdánwò Jésù nínú ìwé Mátíù orí 4 tá a fi ń ṣàpẹẹrẹ, ìgbà tí Jésù rí ìdánwò, ìgbà yẹn ó ń gbàwẹ̀ lọ́wọ́ ni. Bí n tiẹ̀ sọ fún wa wípé ó ti gbàwẹ̀ fún ogójì ọ̀sán àti ogójì òru. Ẹ jẹ́ á lọ sínú ìwé Mátíù orí 4 yẹn, ká kà láti ẹsẹ̀, a ó kà láti ẹsẹ̀ 1. Ìwé Mátíù orí 4, ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 1. Ó ní pé nígbà náà ni a darí Jésù sí ijù láti ọwọ́ ẹ̀mí láti dán wò lọ́wọ́ èṣù. Nígbà tí ó sì gbààwẹ̀ ní ogójì ọ̀sán àti ogójì òru, lẹ́yìn náà ni ebi ń pa. A ó rí wípé ebi tó ń pa ibẹ̀, ibi ebi tó ń pa yẹn, ṣe pé ebi tó ń pa yẹn ó ní í ṣe pẹ̀lú nǹkan tí ara ń fẹ́. Ibi ebi tó ń pa yẹn, ibẹ̀ ni ìdánwò ti wá. Ẹ̀yà wo ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní nígbà tí olùdánwò dé ọ̀dọ̀ rẹ̀, a rí pé ebi ń pa, ìyẹn ni pé ìfẹ́ ti ara ó ti wà. Ṣùgbọ́n nǹkan tí ó máa ń jẹ́ èròǹgbà Sàtánì, nǹkan tí Sàtánì máa ń ṣe nínú ìdánwò, ó ní kó lo ìfẹ́ ti ara, kó sọ ìfẹ́ ti ara di ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara. Ẹ jẹ́ n sọ fún yín. Ṣé rí i pé tá a bá sọ pé ìfẹ́ ti ara, ìfẹ́ ti ara, ìfẹ́ ti ara ó pé oríṣiríṣi. Kò sì sí nǹkan tó burú nítorí pé Ọlọ́run ló dá wa gẹ́gẹ́ bí ènìyàn. Ó sì ní àwọn nǹkan tí ara wa ń fẹ́, bí oorun, bí oúnjẹ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tó.
Yẹ pé ara wa ń fẹ́. Nítorí náà, kò sí nǹkan tó burú nínú ìfẹ́ ti ara. Nǹkan tó burú ó ní ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara. Ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara ó ní nǹkan tó burú. Nítorí náà, èròǹgbà Sátánì ó ní iṣẹ́ Sátánì ó ní láti sọ ìfẹ́ ti ara di ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara mọ́ wa lọ́wọ́. Nǹkan tó sì ń jẹ́ pé èèyàn ṣubú sínú ìdánwò ó ní tí ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara tó bá ti gbé ìgbésẹ̀ lórí ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara, tàbí tí ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara bá ti jọba lọ́kàn rẹ̀. Torí pé Jésù Kristi jẹ́ ká mọ̀ wípé fún àpẹẹrẹ nísìnyí, ẹ̀ṣẹ̀ àgbèrè, ó sọ wípé kò ń sí ìgbà tí èèyàn bá ṣàgbèrè gangan ni. Ó ní pé ìgbà tí èèyàn bá rò lọ́kàn rẹ̀ láti ní ìbáṣepọ̀ pẹ̀lú obìnrin tí èèyàn wá ń wò, ó ní pé ìgbà yẹn wípé ẹni yẹn ti ṣe àgbèrè lọ́kàn rẹ̀. Ìyẹn ni wípé ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara ó ti di ẹ̀ṣẹ̀ níwọ̀n ìgbà tó bá jẹ́ wípé ó ti múyàn lọ́kàn, tó ti jókòó, tó ti jẹ gàba nínú ọkàn èèyàn lórí èrò ènìyàn, ó ti di ẹ̀ṣẹ̀. Nítorí náà, ìfẹ́ ara kò sí nǹkan tó burú ń bẹ̀, ṣùgbọ́n Sátánì máa ń lo ìfẹ́ ara láti sọ di ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara mọ́ èèyàn lọ́wọ́. Lóòótọ́ lóòótọ́, méjèèjì táwọn, torí àwọn tó bá máa ń ka Bíbélì èdè Gẹ̀ẹ́sì, nǹkan tá à ń sọ yìí ó rọrùn láti ṣàlàyé ẹ̀ ní Yorùbá ju èdè Gẹ̀ẹ́sì lọ. Ṣe é pé èdè Gẹ̀ẹ́sì máa pe méjèèjì ní lust? Àwọn kan máa ń ròyìn pé lust, tó bá ti pé lust, wípé ó ní í ṣe pẹ̀lú ìfẹ́kùfẹ́. Rárá. Ẹ rí ìgbà mìíràn wà tó jẹ́ wípé nínú Bíbélì, pàápàá jùlọ nínú Bíbélì èdè Gẹ̀ẹ́sì King James Version, a ó rí i pé wọ́n lè kọ lust, ṣùgbọ́n tó yẹ pé ìfẹ́ ti ara ni wọ́n ń sọ, kò ń ṣe ìfẹ́kùfẹ́ ti ara ni wọ́n ń sọ, nítorí pé wọn ò fìyàtọ̀ sínú méjèèjì. Nítorí náà, nǹkan táwa ń sọ, torí pé Yorùbá ni á, nǹkan táwa ń sọ ó ní pé ìfẹ́kùfẹ́ ti ara ó ní ẹ̀ṣẹ̀. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Nǹkan tí mo fẹ́ ká mọ̀ tí mo fi ṣàlàyé yẹn fún wa ó ní wípé nínú wípé Jésù Kristi ń gbààwẹ̀, tí èèyàn bá ń gbààwẹ̀ fún àpẹẹrẹ, ìgbà yẹn la máa ń rò wípé bóyá èèyàn wà nínú ẹ̀mí jùlọ, wípé ìgbà yẹn ni a jẹ́ mímọ́ jùlọ. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n sọ fún wa wípé kò sígbà téèyàn ò lè rí ìdánwò. Ìdí nǹkan tí Bíbélì fẹ́ ká mọ̀ nìyẹn pé ìgbà tí Jésù Kristi ń gbààwẹ̀ lọ́wọ́, ìgbà yẹn ni ìdánwò yẹn wá. Kò sígbà téèyàn ò lè rí ìdánwò. Torí àwọn kan máa ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ wa à ń lọ sí àwọn ìjọ tó jẹ́ wípé tí ọdún tó bá ti bẹ̀rẹ̀ ní ìsìn, tó jẹ́ wípé ìṣe wa, àṣà wa ni láti bẹ̀rẹ̀ ọdún tuntun pẹ̀lú àwẹ̀ àti àdúrà. Kò sí nǹkan tó burú ń bẹ̀, nǹkan tó dáa ni. Ṣùgbọ́n mo fẹ́ ká mọ̀, ká tó wọnú àdúrà yẹn lọ, ká tó wọnú àwẹ̀ àti àdúrà yẹn lọ, wípé ìdánwò wà, ìdánwò wà. Ìdánwò yẹn sì lélẹ̀ kò ń ṣe àmì wípé a ti di ẹlẹ́ṣẹ̀ nìyẹn rárá. Kò ń ṣe ẹ̀ṣẹ̀ ká dán yàn wò rárá. Nǹkan tó jẹ́ ẹ̀ṣẹ̀ ni kéèyàn ṣubú sínú ìdánwò. Nǹkan tó jẹ́ ẹ̀ṣẹ̀ nìyẹn. Nítorí náà, mo fẹ́ ká mọ̀ wípé ibi tí ìdánwò ti máa ń ṣẹlẹ̀ gangan òní nínú èrò ni ìdánwò ti máa ń ṣẹlẹ̀. Nínú ẹ̀písẹ́lì Jákọ́bù, ẹ̀písẹ́lì rẹ̀ orí 1, ó jẹ́ ká mọ̀ ọ̀nà tí ìdánwò máa ń gbà wá. Torí pé tá a bá mọ ọ̀nà tí ìdánwò máa ń gbà wá, a ó mọ bó ṣe yẹ kí a borí ìdánwò yẹn. Ẹ já wo ìwé Jákọ́bù orí 1, ẹsẹ̀ 13. Ó ní kí ẹnikẹ́ni tí à ń dánwò má ṣe wípé láti ọwọ́ Ọlọ́run ni a ti ń dán mi wò, nítorí a kò lè fi búburú dán Ọlọ́run wò, òun náà kì í sì dán ẹnikẹ́ni wò. Ṣùgbọ́n olúkúlùkù ni à ń dán wò nígbà tí a bá ti ọwọ́ ìfẹ́kúfẹ̀ẹ́ ara rẹ̀ fà á lọ tí a sì tàn án jẹ. Ṣẹ̀rí báyẹn? Ó ní pé olúkúlùkù ni à ń dán wò nígbà tá a bá ṣe kíni o, tá a bá ti fi ọwọ́ ìfẹ́kúfẹ̀ẹ́ ara tí a fà á lọ tí a sì tàn án jẹ. Ìyẹn ni wípé ìtànjẹ, ṣẹ́rí, tó bá ti di tí wọ́n bá ti tàn yàn jẹ, ìtànjẹ yìí kò ní ṣe pẹ̀lú pé bóyá èèyàn kan ń tàn wá jẹ rárá. Ṣùgbọ́n ìfẹ́kúfẹ̀ẹ́ ara ó ti tàn wá jẹ, wípé ìtànjẹ lè jẹ́ bí ìgbà pé à ń rò pé a lè borí rẹ̀. Ìtànjẹ náà ni torí kí a lè borí ẹ̀, a lè borí ẹ̀. Ìtànjẹ mìíràn òun ni wípé kò sẹ́sẹ̀ ń bẹ̀, kò burú, ìtànjẹ náà ni. Nítorí náà, ìtànjẹ, a lè sọ pé ó lè sọ pé a lè borí rẹ̀, a lè borí rẹ̀. Nítorí náà, a ní tiraka, a ní gbìyànjú láti rí i pé a ṣe nǹkan tó jẹ́ ẹ̀ṣẹ̀ yẹn, nítorí pé a ti rò pé a lè borí rẹ̀. Ìtànjẹ ni. Àwọn sì rí i pé torí pé a gba ìfẹ́kúfẹ̀ẹ́ ara láti dúró síbẹ̀ fún pípẹ́ tó fi di wípé ó wá di ìtànjẹ.
Tó bá ti wá di ìtànjẹ, ìtànjẹ yẹn ni wípé a lè borí rẹ̀. Ìtànjẹ ó tún lè jẹ́ wípé bóyá ó ń sọ wípé kò sí ẹ̀ṣẹ̀ ńbẹ̀, kò burú. Ìgbà míì wà tó jẹ́ pé ẹlòmíì á rò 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 rò, á ní pé kò burú gan jàre, kò síbi tí Bíbélì sọ pé ká má ṣe báyìí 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 báyìí. A ó rí i pé tó bá di pé kò burú yẹn, ìtànjẹ náà ni, ìtànjẹ ìtàn Sàtánì ni. Tí ìtànjẹ yìí bá ti ṣẹlẹ̀, kò èèyàn ò ní lè lágbára láti má ṣẹ̀ mọ́, ó ti di ẹ̀ṣẹ̀, ó ti di ẹ̀ṣẹ̀. Ó ní pé tí a sì tàn jẹ, nǹkan tí Jákọ́bù sọ nìyẹn. Ó wá sọ ní ẹsẹ̀ tó tẹ̀lé, ó ní pé ǹjẹ́ ìfẹ́kúfẹ̀ẹ́ náà nígbà tí ó bá lóyún á bí ẹ̀ṣẹ̀, àti ẹ̀ṣẹ̀ nígbà tí ó bá dàgbà tán á bí ikú. Ó wá sọ ipa tí ẹ̀ṣẹ̀ máa ń tẹ̀, tí ó máa ń tọ̀. Ó ní pé ìtànjẹ yìí o á di ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ á di ikú, ẹ̀ṣẹ̀ á di ikú. Ìyẹn ni wípé ẹ̀ṣẹ̀ ó ní àyọrísí. Ikú túmọ̀ sí àyọrísí ẹ̀ṣẹ̀, ibi tí ẹ̀ṣẹ̀ tí yóò yọrí sí ìdájọ́ òní ikú túmọ̀ sí. Nítorí náà, nǹkan tí mo fẹ́ ká mọ̀ òní wípé nínú èrò ni ìdánwò ló ti ń ṣẹlẹ̀. Tá bá fẹ́ borí ìdánwò, a jẹ́ wípé ibi tí ìdánwò ti ń ṣẹlẹ̀, ibẹ̀ náà láti borí ìdánwò nìyẹn. A sọ pé nínú èrò ni, àbí? Nínú èrò inú wa, nínú èrò ni ìdánwò ti ń ṣẹlẹ̀. Ibẹ̀ náà lèèyàn sì ti ń borí ìdánwò. Ẹ jẹ́ ká lọ sí inú ìwé Róòmù orí 8, Róòmù orí 8 ẹsẹ̀ 5. Ó ní pé nítorí àwọn tí ó wà nípa ti ara, wọ́n máa ń ro ohun ti ara, ṣùgbọ́n àwọn tí ó wà nípa ti ẹ̀mí, wọ́n máa ń ro ohun ti ẹ̀mí. Kí ni nǹkan tẹ́ rí jù nínú ẹsẹ̀ yẹn? Èrò, èrò, èrò. Ó ní pé àwọn tó wà nínú ara, wọ́n ń ro nǹkan ti ara. Àwọn tó wà nínú ẹ̀mí, wọ́n ń ro nǹkan ti ẹ̀mí. Níbẹ̀ yẹn, a rí oríṣi èèyàn méjì. Oríṣi èèyàn méjì. Èkíní, ó ní àwọn tó wà nípa ti ara, àbí àwọn tó wà nípa ti ara, ó ní oríṣi èèyàn kìíní. Èkejì, ó ní àwọn tó wà nípa ti ẹ̀mí. Ó ní irú èèyàn méjì tí ẹsẹ̀ Bíbélì yẹn tọ́ka sí. Ó wá ní pé àwọn tó wà nípa ti ara yìí o, èrò wọn kí ló máa ń jẹ́ nípa ti ara? Wọ́n máa ń ro nǹkan ti ara. Mò ń ṣàlàyé ìwé Róòmù orí 8 ẹsẹ̀ 5 àbí ẹsẹ̀ 5 ni. Ó wá ní pé àwọn tó wà nípa ti ẹ̀mí, wọ́n máa ń ro nǹkan ti ẹ̀mí. Nǹkan ti ẹ̀mí túmọ̀ sí nǹkan ti Ọlọ́run, nǹkan tó ní í ṣe pẹ̀lú Ọlọ́run tàbí ọ̀rọ̀ Ọlọ́run. Nǹkan tó ń sọ nìyẹn. Wípé nítorí náà, nǹkan tó fìyàtọ̀ sáàrin àwọn méjèèjì, ó ní èrò wọn. Nítorí náà, tá a bá fẹ́ borí ẹ̀ṣẹ̀, kí ni nǹkan, ibo láti borí ẹ̀? Nínú èrò wa láti borí ẹ̀. Nínú èrò wa láti borí ẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tí Bíbélì sọ̀rọ̀ fún wa nínú ìwé Òwe orí 4 ẹsẹ̀ 23. Ó ní pé ju gbogbo ń lọ, pa àyà rẹ mọ́. Pa àyà rẹ mọ́. Àyà tó ń sọ ń bẹ̀ yẹn, ọ̀rọ̀ mìíràn tó ń lò fún èrò ni. Ìyẹn ni pé ju gbogbo ń lọ, ká pa èrò wa mọ́. Nítorí pé tá a bá gba nǹkan kan láàyè láti wọ inú èrò wa, wọ inú ìrònú wa, nǹkan yẹn yóò ní agbára lórí ọkàn wa ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá ti gbà láàyè. Nítorí náà, gẹ́gẹ́ bí èèyàn ṣe ń fi àwọn olùṣọ́nà tàbí ẹ̀ṣọ́ téèyàn fi ń ṣọ́ ibì kan tó yẹ kí a bá kó ìṣúra sí, a ó rí i pé àwọn ẹ̀ṣọ́ yẹn wọ́n lè dúró síbẹ̀ kí wọ́n hàn tiẹ̀ kì í sùn, wọ́n á gbé ìbọn lọ́wọ́, nítorí wípé wọ́n ń ṣọ́ ibì kan tá a fi nǹkan iyebíye sí. Nǹkan tó ń sọ náà nìyẹn. Ó wá sọ fún wa, ó ní pé nítorí pé ọkàn wa, èrò wa, ó ní pé ibẹ̀ ni orísun ìyè. Ìyẹn ni wípé ìyè Ọlọ́run wà nínú wa tó jẹ́ wípé ó yẹ kí a pamọ́ gẹ́gẹ́ bí nǹkan tó ní í ṣe, tó ní iyebíye. Báwo lèèyàn sì ṣe ń pamọ́? Nípa pípa èrò rẹ̀ mọ́. Báwo ni èrò ṣe ń wá? Èrò ní í ṣe pẹ̀lú àwọn nǹkan tá à ń gbọ́, àwọn nǹkan tá à ń rí, àwọn tá a jọ̀rẹ́ pẹ̀lú, nǹkan tá à ń kà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tá a bá ti ṣọ́ra nípa irú nǹkan báyẹn, A lágbára lórí èrò lọ títí. Èèyàn kì í borí lórí àwọn èrò búburú nípa wípé èèyàn ó sọ wípé, "Ah, nǹkan yẹn mi ò sì ní rò, mi ò ní rò." Tí èrò yẹn bá wá, rárá, mi ò rò rárá. Kò ń ṣe bó yẹn ṣe ń borí èrò búburú nìyẹn. Bí èèyàn ṣe ń borí èrò búburú ni pé kéèyàn má fi àǹfààní sílẹ̀ fún àwọn ọ̀nà tí àwọn èrò búburú yẹn máa ń gbà wá. Àwa náà mọ̀ sẹ́yìn pé nǹkan tí mò ń sọ bí òwe bí òwe ni, mi ò sọ̀rọ̀ sòsé, nítorí pé gẹ́gẹ́ bí ẹnìkọ̀ọ̀kan, a mọ bó ṣe ń ṣẹlẹ̀ nínú ayé wa, a mọ bí ẹni tí àwọn èrò búburú yẹn máa ń gbà wá, tó sì di wípé yóò wá ya ẹhànnà mọ́ wa lọ́wọ́ débi wípé kò wá ní ṣe é tì jáde mọ́, yóò tó wá di pé yóò wá bẹ̀rẹ̀ sí ní í ṣe pẹ̀lú àwọn ìwà tó jẹ́ pé àwa gan ò fẹ́ràn kó wà nínú ayé wa, á bẹ̀rẹ̀ sí jẹyọ, yóò wá di nǹkan bàbàrà mọ́ wa lọ́wọ́ nítorí pé a pa èrò wa mọ́, a sọ ọkàn wa bí ìgbà pé èèyàn bá ń sọ nǹkan tó ní iyebíye lórí. Hallelujah. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Tá a bá lọ sínú ìwé Tẹsalóníkà kìíní, Tẹsalóníkà kìíní orí 5, Tẹsalóníkà kìíní orí 5, ẹsẹ̀ 23, ó ní pé kí Ọlọ́run àlàáfíà tìkára rẹ̀ kí ó sọ yín di mímọ́ pátápátá, kí a sì pa ẹ̀mí àti ọkàn àti ara yín mọ́ pátápátá ní àìlábùkù ní ìgbà wíwá Olúwa wa Jésù Kristi. Níbẹ̀ yẹn, ó dárúkọ nǹkan mẹ́ta tí a ó sì mẹ́nubà. Ó dárúkọ, ó sọ pé pátápátá, ìyẹn ni wípé ọ̀nà mẹ́ta ó wà tí ìgbésí ayé ènìyàn pín sí ká tó lè sọ pé ènìyàn lélẹ̀ pátápátá. Ó ní pé kí Ọlọ́run àlàáfíà tìkára rẹ̀ kí ó sọ yín di mímọ́ pátápátá. Kí ni ìtumọ̀ kéèyàn jẹ́ mímọ́ pátápátá? Ó ní pé ó wá sọ gbólóhùn kan tó tẹ̀lé. Ó ní wípé kí a sì pa ẹ̀mí àti ọkàn àti ara yín mọ́. Ìyẹn ni wípé ó sọ nípa ẹ̀mí, ọkàn àti ara. Nǹkan mẹ́ta tó sọ nípa ènìyàn. Ìyẹn ni pé ká tó lè sọ wípé ènìyàn lélẹ̀, ẹnìyẹn ní ẹ̀mí, ó ní ọkàn, ó sì ní ara. Nítorí náà, ènìyàn pín sí ọ̀nà mẹ́ta: ẹ̀mí, ọkàn àti ara. Ká tó lè sọ pé èèyàn jẹ́ èèyàn, gẹ́gẹ́ mo ṣe sọ, ó gbọ́dọ̀ ní ẹ̀mí, ọkàn àti ara. Tí ènìyàn bá gbàgbọ́ nínú Jésù Kristi, tó bá di ọmọ Ọlọ́run, ibo ni ìyípadà dé bá? Ṣé ẹ̀mí ni, ṣé ọkàn ni, àbí ara ni? Ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n sọ fún yín wípé sẹ́rí ọkàn yìí, òun náà máa ń pè ní èrò. Òun náà máa ń pè ní èrò. Ìyẹn ni pé nínú ìrònú èèyàn, ibi téèyàn fi ń ronú, ìrònú ènìyàn, òun náà ni wọ́n pè ní ọkàn. Ìgbà míì wà tó jẹ́ wípé àwọn ẹsẹ̀ Bíbélì míì wà tó jẹ́ pé wọ́n lè pe ẹ̀mí ní ọkàn nítorí pé èdè tí wọ́n fi kọ́ yàtọ̀. A ó sì rí i pé wọ́n ṣètumọ̀ ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ọdún. Ní ìgbà míì wọ́n á ṣe ògbufọ̀ láti inú èdè Gíríìkì, wọ́n á ṣe sí Latin. Àwọn ìgbà míì wọ́n á tún ṣe láti inú Latin wọ inú èdè Gẹ̀ẹ́sì, láti inú èdè Gẹ̀ẹ́sì wá sí èdè Yorùbá. Nítorí náà, oríṣiríṣi àwọn nǹkan ló lè ti yí padà. Ṣùgbọ́n nígbà tí wọ́n kọ́, wọ́n fi yàtọ̀ sí àárín ẹ̀mí, ọkàn àti ara. Wọ́n fi yàtọ̀ sí àárín méjèèjì. Tí ẹ̀ bá gba Jésù Kristi gbọ́, ibi tí ìyípadà máa ń dé bá òun náà ni ẹ̀mí. Ẹ jẹ́ á ka inú ìwé Jòhánù orí 3, Jòhánù orí 3 ẹsẹ̀ 5. Ó ní pé Jésù dáhùn wípé, lóòótọ́ lóòótọ́ ni mo wí fún ọ, bí kò ṣe pé a fi omi àti ẹ̀mí bí ènìyàn, òun kò lè wọ ìjọba Ọlọ́run. Èyí tí a bí nípa ti ara, ti ara ni; èyí tí a sì bí nípa ti ẹ̀mí, èyí tí a sì bí nípa ti ẹ̀mí, ti ẹ̀mí ni. Nítorí náà, ó ń sọ fún wa wípé bíbí ènìyàn, dídi àtúnbí, ìbí nípa ti ẹ̀mí ni. Nítorí náà, nínú ẹ̀mí yìí, ó ní àtúnbí tí ń ṣẹlẹ̀, ó ní ìyípadà tí ń ṣẹlẹ̀. Ìdí ẹ̀yẹn tó jẹ́ pé téèyàn bá di onígbàgbọ́, tó bá di Kìrìsìtẹ́nì, a ò lè rí ìyípadà lóde. Inú ló máa ti bẹ̀rẹ̀. Lóòótọ́ lóòótọ́, ẹni yẹn lè Ó lè máa ṣe àwọn nǹkan tó jẹ́ wípé ó yàtọ̀, tó jẹ́ pé èèyàn lè fojú rí bóyá ìmúra ẹ̀ yàtọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n kò ń ṣe ìyẹn gangan ni ìyípadà. Ìyípadà àti inú ni, nínú ẹ̀mí ni. Nǹkan tí Jésù sọ nìyẹn. Ó ní èyí tí a bí nípa ti ara ti ara, ó ní èyí tí a bí nípa ti ẹ̀mí ti ẹ̀mí ni. Nítorí náà àtúnbí jẹ́ ìbí nípa ti ẹ̀mí. Nígbà tí Bíbélì sọ fún wa wípé tí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá tuntun. Ẹ̀dá tuntun tó ń sọ yẹn, nínú ẹ̀mí ẹ̀ ni, nínú ẹ̀mí ni, nínú ẹ̀mí ni ẹ̀dá tuntun. Nítorí pé kéèyàn tó di àtúnbí, kéèyàn tó gba Kristi lólúwa àti olùgbàlà rẹ̀, tó bá jẹ́ wípé èèyàn pupa ni tẹ́lẹ̀, èèyàn pupa náà ni ó sì jẹ́ nígbà tó bá gba Jésù. Tó bá jẹ́ pé èèyàn dúdú ni tẹ́lẹ̀, èèyàn dúdú náà ni ó jẹ́. Tó bá jẹ́ pé ẹni tí yóò gbédè Gẹ̀ẹ́sì náà ni, kò sì ní gbédè Gẹ̀ẹ́sì náà. Tó bá jẹ́ pé nítorí náà àwọn nǹkan tó jẹ́ bí àwọn àmúyẹ tí èèyàn ní nípa ti ara kò ní yí padà, ṣùgbọ́n nínú ẹ̀mí ẹ̀ yóò yí padà. Nítorí náà ẹ̀mí ló ń yí padà. Kí ni nǹkan tó máa ń ṣẹlẹ̀ sí èrò? Èrò, mi ò fẹ́ràn láti pè ní ọkàn, nítorí pé mo sọ fún yín, ìgbà míì wà lè rí ẹsẹ̀ Bíbélì míì tó jẹ́ pé nǹkan tó ń tọ́ka sí lélẹ́yìí, ṣùgbọ́n tí yóò pè ní ọkàn. Nítorí náà mo fẹ́ràn láti pè ní èrò, tí àwọn elédè nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní mind, tàbí àwọn ẹlòmíì á pè ní soul. Nítorí náà nínú èrò, ṣé èrò èèyàn máa ń yí padà téèyàn bá di onígbàgbọ́? Rárá. Ṣùgbọ́n èrò èèyàn gbọ́dọ̀ máa yí padà. Nítorí náà ibi tí ìyípadà ti ń wá lélẹ̀. Ṣùgbọ́n ojúṣe ẹni tó Ọlọ́run bá ti yí padà nínú ẹ̀mí, tá ti bí nínú ẹ̀mí, òun ni láti máa rí wípé ìrònú òun ó ń yí padà, wípé èrò òun ó ń yí padà. Ibo la ti rí yẹn? Já lọ sínú ìwé Róòmù orí 12. Róòmù orí 12. Ẹ má gbàgbé wípé ẹ̀písẹ́lì Pọ́ọ̀lù sí àwọn ará Róòmù, ẹ̀písẹ́lì tó kọ sí àwọn tó ti donígbàgbọ́ ni. Kò ń ṣe wípé ó ń gbà wọ́n níyànjú láti donígbàgbọ́, wọ́n ti donígbàgbọ́. Nítorí pé tẹ́ bá ka inú ìwé Róòmù orí 1, ó sọ wípé à ń ròyìn ìgbàgbọ́ wọn káàkiri gbogbo ayé. Nítorí náà àwọn tó ti donígbàgbọ́ ni. A ó tún wá rí ìmọ̀ràn tó fún àwọn tó ti donígbàgbọ́, ìyẹn ni pé àwọn tí a ti bí nípa ti ẹ̀mí. Ẹ já wo ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 1. Ó ní nítorí náà mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín ará, kí ẹ̀yin kí ó fi ara yín fún Ọlọ́run ní ẹbọ ààyè mímọ́ ìtẹ́wọ́gbà, èyí ni iṣẹ́ ìsìn yín tí ó tọ̀nà. Ní ẹsẹ̀ kejì gan tí mo fẹ́ tẹnu mọ́ jùlọ, ẹ já wo nǹkan tó sọ. Ó ní kí ẹ sì má da ara yín pọ̀ mọ́ ayé yìí. Báwo ni wọn ò sì ní da ara wọn pọ̀ mọ́ ayé yìí? Ó wá sọ nǹkan tí wọn ó ṣe tí wọn ò fi ní darapọ̀ mọ́ ayé yìí. Ẹ já wo gbólóhùn tó tẹ̀lé. Ó ní ṣùgbọ́n kí ẹ paradà láti di titun nínú ìrò inú yín. Ẹ jẹ́ n tó kà. Kí ẹ paradà láti di titun nínú ìrò inú yín, kí ẹ̀yin kí ó lè rí ìdí ìfẹ́ Ọlọ́run tí ó dára, tí ó sì ṣe ìtẹ́wọ́gbà, tí ó sì pé. Ìyẹn ni wípé ìfẹ́ Ọlọ́run ni pé kí a yí padà, kí gbogbo nǹkan tí à ń pè ní ènìyàn, nǹkan tí à ń pè ní àwa, ká yí padà. Torí pé nǹkan tí Pọ́ọ̀lù sọ nìyẹn nínú ìwé Tẹsalóníkà kìíní orí 5 ẹsẹ̀ 23 tí mo kọ́ kà yẹn. Ó ní pé kí gbogbo nǹkan tá à ń pè ní ènìyàn kó yí padà pátápátá, kó bá ìfẹ́ Ọlọ́run mu. Ìfẹ́ Ọlọ́run tó jẹ́ pípé nìyẹn. Ṣùgbọ́n eléyìí ti yí padà, eléyìí iṣẹ́ tó ń tẹ̀síwájú ni. Ó sọ wípé báwo la ó ṣe wá yí padà tá ó bá ìfẹ́ Ọlọ́run mu, láti bá ìfẹ́ Ọlọ́run mu, òun ni wípé a ó máa di titun, di titun nínú kíni o? Nínú ìrò inú wa. Ìyẹn ni pé nínú ìrònú, ìrònú náà ni ìrò inú. Nínú ìrò inú wa a ó máa di titun. Nítorí náà eléyìí nǹkan tí ó ń ṣe kíni o, ó ń tẹ̀síwájú ni, tẹ̀síwájú ni. Eléyìí ó ní nǹkan tó ti ṣe kíni o, tó ti ṣẹlẹ̀, tó ti ṣẹlẹ̀. Tí eléyìí ò bá tí ì ṣẹlẹ̀, èèyàn ò tí ì dàtúnbí. Ẹni tó bá ti dàtúnbí, eléyìí ti ṣẹlẹ̀ nínú ayé ẹ̀, ó ti di tuntun nínú ẹ̀mí ẹ̀, nínú èrò inú rẹ̀ láti di titun, ó ń tẹ̀síwájú ni. Ìdí ẹ̀ tí èèyàn fi máa ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Tí wọ́n bá sọ pé èèyàn ń dàgbà sókè nínú ẹ̀mí, nǹkan tí wọ́n ń sọ ó ní wípé eléyìí èrò inú rẹ̀ ó ń tẹ̀síwájú láti máa bá ìfẹ́ Ọlọ́run mu tó ti ṣẹlẹ̀ nínú ẹ̀mí ẹ̀. Nǹkan tí wọ́n ń pè ní pé èèyàn ń dàgbà sókè nínú ẹ̀mí nìyẹn. Nítorí náà bí èèyàn ó ṣe ṣẹ́gun àwọn iṣẹ́ ti ara, ṣùgbọ́n ara, ẹ jẹ́ á sọ̀rọ̀ nípa ti ara. Ṣé rí ara? Ó ní ìfẹ́ tiẹ̀, ara sì lélẹ́yìí kò dàtún bí.
Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé àwọn nǹkan tó jẹ́ ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara téèyàn bá fẹ́ kó tó dàtúnbí, lẹ́yìn ìgbà tó bá dàtúnbí, kò ń ṣe pé àwọn ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara yẹn máa pòórá rárá. Ṣùgbọ́n nǹkan téèyàn ó fi ṣẹ́gun ẹ̀ òun ni wípé nítorí pé eléyìí, nǹkan tó ń tẹ̀síwájú yìí, nítorí pé à ń jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó wà nínú èrò wa, ọ̀rọ̀ Ọlọ́run wà nínú èrò wa, nítorí náà nínú èrò wa yóò bá ìfẹ́ Ọlọ́run mu, ìrònú inú wa yóò bá ìfẹ́ Ọlọ́run mu, ìfọwọ́sowọ́pọ̀ èrò wa àti ẹ̀mí wa, ìfẹ́ Ọlọ́run tó wà nínú ẹ̀mí wa yóò jẹ́ ká lè ṣẹ́gun ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara, nítorí pé nínú ẹ̀mí wa a ti di mímọ́. Nínú èrò wa, torí pé à ń ronú mọ́ ọ̀rọ̀ Ọlọ́run, a jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kó gba ọkàn wa, a di mímọ́. Ó jẹ́ méjì nínú nǹkan tí à ń pè ní àwa gangan. Ó wá kù eléyìí, wọn ó lè ṣẹ́gun eléyìí nítorí wípé ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara, ìrònú inú wa kò fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara. Nítorí náà a ó lè ṣẹ́gun ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara. Nítorí náà ibi tí ìṣẹ́gun wà kò ń ṣe nípa ti ara àtẹlẹ́. Ibi tí ìṣẹ́gun wà gangan nínú ìrònú inú wa ní ìṣẹ́gun wà. Nítorí pé tí ìrònú inú wa bá ti yí padà, nǹkan tá a ṣe yóò yí padà, àní mú ìfẹ́kúfẹ̀ẹ́ ti ara ṣẹ. Nǹkan tí Bíbélì ń sọ fún wa nìyẹn. Ẹ jẹ́ kí n wá padà sínú ìwé Róòmù orí 8 yẹn, ká wá kà dáadáa nínú, ká lo àlàyé tí mo ti ṣe yìí, ká gbé lọ sínú ìwé Róòmù orí 8. Ẹ jẹ́ ká láti ẹsẹ̀ 5 máa tún kà. Ó ní nítorí àwọn tí ó wà nípa ti ara, wọ́n máa ń ro ohun ti ara, ṣùgbọ́n àwọn tí ó wà ní ti ẹ̀mí, wọ́n máa ń ro ohun ti ẹ̀mí. Àwọn wo ló wà nípa ti ara? Ẹni tó bá jẹ́ wípé kò máa di titun nínú ìrònú inú rẹ̀, òun ló ń jẹ́ wípé ó wà nípa ti ara. Ìyẹn ni pé èrò rẹ̀ ó fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ti ara. Nítorí náà ẹni ò ní rìn nínú ìfẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n ẹni tó wà nípa ti ẹ̀mí, òun ni ẹni tó jẹ́ pé ó ń di titun nínú ìrònú inú rẹ̀. Ìyẹn ni pé ó ń jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run kí ó gbá kó ní ààyè nínú ayé rẹ̀. Ó ń jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run tó yí ìrònú òun padà. Nítorí náà èrò rẹ̀ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀mí. Irú ẹni bẹ́ẹ̀ òun ni Bíbélì sọ pé ẹni tó wà nípa ti ẹ̀mí. Ẹ jẹ́ ká ka ẹsẹ̀ 6. Ó ní pé nítorí èrò ti ara ikú ni, ṣùgbọ́n èrò ti ẹ̀mí ní ìyè àti àlàáfíà. Ikú tó ń sọ ó ní í ṣe pẹ̀lú ìdájọ́, ìdájọ́ ẹ̀ṣẹ̀, ìdájọ́ ẹ̀ṣẹ̀, ìdájọ́ ẹlẹ́ṣẹ̀. Ó ní nǹkan tó ń sọ. Ó ní èrò ti ara ikú ni, ìyẹn ni pé ègbé ni. Ó ní ṣùgbọ́n èrò ti ẹ̀mí ó ní ìyè àti àlàáfíà. Nítorí èrò ti ara ọ̀tá ni sí Ọlọ́run, nítorí pé iṣẹ́ Ọlọ́run nínú ẹ̀mí ló wà, nínú ẹ̀mí wa ló wà. Ó wá sọ wípé tí èrò wa tí ò bá bá ìfẹ́ Ọlọ́run mu, tí ò bá bá ọ̀rọ̀ Ọlọ́run mu, tó bá yẹ pé èrò ti ara ni, á ṣe kí ni o? Ó jẹ́ ọ̀tá sí Ọlọ́run. Ó jẹ́ ọ̀tá sí Ọlọ́run. Ó ní pé nítorí èrò ti ara ọ̀tá ni sí Ọlọ́run, nítorí kì í tẹríba fún òfin Ọlọ́run, òun kò tilẹ̀ lè ṣe. Ìyẹn ni pé kò bọ̀wọ̀ fún ọ̀rọ̀ Ọlọ́run. Nǹkan tó ń sọ nìyẹn pé èrò ti ara ò bọ̀wọ̀ fún ọ̀rọ̀ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni àwọn tí ó wà nínú ara kò lè wu Ọlọ́run. Nítorí náà, báwo ni ìbáṣepọ̀ èèyàn, báwo ló ṣe lè gbé pẹ́ẹ́lí, báwo ló ṣe lè di pé a dúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run? Òun ni wípé tí a ò bá gba èrò ti ara láàyè. Báwo la ṣe ní gba èrò ti ara láàyè? Òun ni wípé ká máa ro nǹkan tó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972, tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.